Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù keje.
Prophetic prayer for the seventh month.
A yin Ọlọ́run wa lógo.
We exalt our God.
Ọlọ́run tó dá wa sí.
He who has preserved us.
Ọlọ́run tó mú wa rìnrìn àjò oṣù kẹfà láyọ̀.
He who has made us to scale through the 6 months in joy.
Kò jẹ́ ká sọnù sínú oṣù náà.
The month did not swallow us up.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to the name.
Kí a tó tẹ̀síwájú, a ó lọ kọrin láti yin ọba àwọn ọba.
Before we proceed, let's sing to praise the Kings of Kings.
Ẹni tó fún wa lóore ọ̀fẹ́
He who has given us the grace
láti wọnú oṣù keje láyọ̀.
to see the seventh month in joy.
Ẹ jẹ́ á lọ kọrin sí i.
Let's sing to his name.
Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o? Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni, ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, jọba lọ.
Jọba lọ, Olúwa.
Lórí ayé wa.
Jọba lọ, Olúwa.
Jọba lọ.
Jọba lọ, Olúwa.
Jọba lọ.
Jọba lọ, Olúwa.
Torí pé ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní.
Ìjọba rẹ̀ dùn
mọ́ wa yéye o.
Máa jọba lọ, Olúwa.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sílé wa o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sọ́mọ wa o.
Olúwa dára o. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹfà kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ ó yá.
Olúwa mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹfà kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ah, bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹfà kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ẹ kọrin.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ayérayé.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹfà kọjá lọ.
Òbí afẹ́ bí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ.
Ayérayé o.
Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
F'Olúwa.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ọba tó láyé.
Torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo mà dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ gbé sókè.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Àtọ́bàjáyé o.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni.
Mo torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ẹ máa wí pé mo gun mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́fà já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́fà já o, bàbá mo dúpẹ́ sọ bẹ́ẹ̀. Mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́fà já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o.
Mo gun mẹ́fà já o, bàbá mo dúpẹ́.
Mo gun mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́fà já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́fà já o, bàbá mo dúpẹ́ óyá óyá.
Mo gun mẹ́fà já o,
Bàbá mo dúpẹ́. Mo gun mẹ́fà já o, kò sẹ́ mọ́ mi
lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o.
Mo gun mẹ́fà já o. Torí náà láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn. Óyá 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 o.
January wá o,
Mo wá yìn Olúwa o.
January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa.
Torí náà, ah, Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Bàbá o, bàbá o.
Má gbàgbé ẹni ni. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Àtàbàtúbú Elédùmarè. Àtàbàtúbú Elédùmarè. Kángun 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 òde ọ̀run. Kángun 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 òde ọ̀run. Ẹ sá pé, ẹ sá pé Jésù o. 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 Jésù o. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù keje.
Prophetic prayer for the seventh month.
Àmú ọ̀rọ̀ Ọlọ́run tá ó fi gbàdúrà jáde láti inú ìwé Léfítíkù.
We are considering the scripture of Leviticus.
Leviticus 23 and verse 23 to 24.
Leviticus 23, verse 23 to 24.
Ọ̀rọ̀ Ọlọ́run ó kà báyìí pé.
This is the word of the Lord.
Fẹ́ kí wọn náà ṣí níbi tó wà yẹn, níbi tó ti ń gbóhùn mi.
I want you to open your Bible wherever you are hearing my voice.
Ìwé Léfítíkù orí 23 àti orí ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 24 rẹ̀.
Leviticus 23, verse 23 to 24.
Ó kà báyìí pé.
This is the word of the Lord.
Olúwa sì sọ fún Mósè pé.
And the Lord speak unto Moses.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé.
Speak unto the children of Israel.
Ní oṣù keje.
In the seventh month.
Ní ọjọ́ kìíní oṣù.
In the first day of the month.
Ní kí ẹ̀yin kí ó ní ìsinmi.
That ye have the Sabbath.
Ìrántí ìfúnpè.
A memory of blowing of trumpet.
Àpèjọ mímọ́.
Of holy convocation.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé.
Tell the children of Israel.
Ní oṣù keje.
In the seventh month.
Ní ọjọ́ kìíní oṣù.
On the first day of the month.
Ní kí ẹ̀yin kí ó ní ìsinmi.
Thou shalt have rest.
Olúwa sọ fún Mósè.
The Lord told Moses.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì o.
Tell the children of Israel.
Lóṣù keje yẹn gan.
In that seventh month.
Lẹ ó ní ìsinmi.
You shall have rest.
Àkọlé àdúrà wa fún àsọtẹ́lẹ̀ oṣù keje yìí.
Our prayer is titled for the seventh month.
Òun ni mo pè ní.
It is what I have titled.
Olúwa fún mi ní ìsinmi.
Lord, give me rest.
Olúwa fún mi ní ìsinmi.
Lord, give me rest.
Arákùnrin àti arábìnrin.
My dear in the Lord.
Bí èèyàn bá ṣiṣẹ́.
If one should labor.
Lẹ́yìn iṣẹ́ ìsinmi ni.
After your labor is to rest.
Bẹ́ẹ̀ náà ni nínú ayé ni ogun ti ń bẹ̀rẹ̀.
Likewise in this world, battle starts.
Nínú ayé náà ni ogun sì ti ń ṣẹ́.
And battle ends in this world.
Oṣù keje yìí.
This seventh month.
Ìwọ tó rí àmì ṣe.
If your amen can be loud.
Yóò jẹ́ oṣù tó sinmi lọ́wọ́ ogun.
It shall be a month you shall have rest in battle.
Mo ní yóò jẹ́ oṣù tó sinmi lọ́wọ́ ogun.
It shall be a month you shall be free from battles.
Ohunkóhun ló lè ti là kọjá.
Whatever you have passed through.
Ṣùgbọ́n lóṣù yìí.
But this month.
Ọlọ́run ọ̀run yóò fún ọ ní ìsinmi.
God of heaven will give you rest.
Ṣàmì dáadáa, yóò fún ọ ní ìsinmi.
God of heaven will give you rest.
Ó pẹ́ tí àwọn ọmọ Ísírẹ́lì ti wà lóko ẹrú.
It has been long Israel that have been in slavery.
Ṣùgbọ́n lọ́jọ́ kan lolúwa gbé wòlíì dìde.
But on the day the Lord lifted up his prophet.
Ó dẹ̀ fún wọn ní ìsinmi.
And he gave them rest.
Bíbélì sọ pé.
The Bible says.
Nípasẹ̀ wòlíì kan.
By the reason of the prophet.
A mú Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú.
Israel was free from bondage.
Nípasẹ̀ wòlíì kan.
By the reason of the prophet.
Ni wọ́n dẹ̀ dé ilẹ̀ ìlérí.
They got to the promised land.
Lóṣù keje tá a wà yìí.
Seventh month we are.
Olúwa yóò fún ọ ní ìsinmi.
The Lord shall give you rest.
Lórí àwọn ọmọ tí ọ̀tá fi ń dààmú rẹ.
Over your children.
Olúwa yóò fún ọ ní ìsinmi.
The Lord shall give you rest.
Lórí àìsàn tó wà nínú àgọ́ ara rẹ.
Over that sickness in your body.
Olúwa yóò fún ọ ní ìsinmi.
The Lord shall give you rest.
Lórí ogun gbèsè tó dojúkọ ayé rẹ yẹn.
Over that debt you have been indebted to.
Olúwa yóò fún ọ ní ìsinmi.
The Lord shall give you rest.
Lórí ogun nọ́kàntán kó o tó rí òmíràn.
That battle that will cause you to lavish monthly.
Olúwa yóò fún ọ ní ìsinmi.
The Lord shall give you rest.
Olúwa sọ fún Mósè pé.
The Lord told Moses.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé.
Tell Israel that In the seventh month.
Ní oṣù keje. Ní ọjọ́ kìíní oṣù.
The first day of the month.
Ní kí ẹ̀yin ó ní ìsinmi.
Thou shalt have rest.
A rán èmi náà láti sọ fún ọ pé.
I am sent to tell you that This seventh month.
Lóṣù keje yìí. Láti ọwọ́ Olúwa wá.
From the hand of the Lord.
O máa rí ìsinmi gbà.
You shall receive rest.
Sàmì dáadáa, o máa rí ìsinmi gbà.
You shall receive rest.
Ọ̀rọ̀ Olúwa fún ọ nínú oṣù keje yìí nìyẹn.
This is the word of the Lord for you in the seventh month.
Lójijì o máa wá ogun ayé rẹ yẹn.
Suddenly you will search for the battles of your life.
O ò dẹ̀ ní rí mọ́.
You will find them no more.
Sàmì dáadáa, o ò dẹ̀ ní rí mọ́.
You will find them no more.
Mo fẹ́ kó di ọ̀rọ̀ yìí mú pé.
I want you to hold on to This word.
Oṣù ìsinmi rẹ lélẹ́yìí.
That this is your month of rest.
Oṣù tó gbàgbé ìdààmú rẹ.
The month you forget your trouble.
Oṣù tó gbàgbé gbèsè rẹ.
And you forget your debt.
Oṣù tí Ọlọ́run fúnra rẹ̀ yóò ti fi àánú dá sí ọ̀rọ̀ rẹ.
The month God himself will intervene to your case.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to pray.
Olúwa, fún mi ní ìsinmi.
Lord, give me rest.
Arákùnrin àti arábìnrin, ìwọ náà fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ o.
My dear in the Lord, you too say no to sin.
Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó o lè gbádùn Ọlọ́run dáadáa.
Say no to sin. For you to enjoy God.
Kó o lè ní ìsinmi rẹ̀.
For you to have rest.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tó pa mí mọ́ wọnú oṣù keje láyọ̀.
My Father, I thank you for your mercy that kept me in this seventh month.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tó pa mí mọ́, fún àánú rẹ tó dá mi sí wọnú oṣù keje láyọ̀.
Lord, I thank you for your mercy that kept The mercy that preserved
Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ẹ̀yìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ẹ̀yìn mi. Ayérayé, o ṣé o fún àánú rẹ tó pa mí mọ́. Ẹ̀mí Mímọ́, o ṣé, o ṣé o, o ṣé o, torí o pa mí mọ́, o pa ẹbí mi mọ́.
Preserve my family.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ǹjẹ́ o mọ̀ pé gbogbo àwọn tó bẹ̀rẹ̀ oṣù kẹfà kọ́ ni wọ́n parí rẹ̀?
Not everyone that started the 6 months ends it.
Ọ̀pọ̀lọpọ̀ la ti pa orúkọ wọn rẹ́ nínú ìwé àwọn alààyè.
Many, their name has been cancelled out from the book of life.
Wọ́n bẹ̀rẹ̀ oṣù kẹfà yẹn lóòótọ́.
They started that 6 months truly,
Ṣùgbọ́n ọ̀tá ò gbà wọ́n láàyè láti rí òpin rẹ̀.
but the enemy did not permit them to see the end.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once, My Father, I thank thee
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò gbà fún ọ̀tá láti pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè.
that you did not allow the enemy to cleanse my name from the book of the living.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ò gbà fún ọ̀tá láti pa orúkọ mi rẹ́ nínú ìwé àwọn alààyè. Olúwa, gbọ́ ọpẹ́ mi o. Olúwa, gba ẹ̀yìn mi. Olúwa, gbọ́ ọpẹ́ mi. Olúwa, gba ẹ̀yìn mi. Ẹ gbà fún ọ̀tá láti pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Olúwa, o ṣé. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer Jesus.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus.
Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò mi rú lóṣù keje yìí, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Every sin that will mar my path in this seventh Cleanse it by your blood.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò mi rú nínú oṣù keje, Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. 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 Olúwa, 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 pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus
Ogunkógun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí n ní ìsinmi, Olúwa, lé ogun náà jáde lóṣù yìí.
Any battle in my life that has not given me rest, Lord, send out that battle.
Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ogunkógun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí n ní ìsinmi, Olúwa, lé ogun náà jáde. Olúwa, lé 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 jáde. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus.
Olúwa ní Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ní oṣù keje ẹ ó ní ìsinmi.
Moses tell the children of Israel in the seventh month thou shalt have rest.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus
Olúwa, lọ́wọ́ ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé mi,
Over the long time battles in my life, Lord, give me rest over it.
Olúwa, fún mi ní ìsinmi lórí ogun náà. Nínú oṣù yìí, Olúwa, fún mi ní ìsinmi kúrò lọ́wọ́ ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé mi.
In this seventh month, Lord, give me rest over the long time battles in my life.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, fún mi ní ìsinmi kúrò lọ́wọ́ ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé mi.
Lord, give me rest.
Olúwa, fún mi ní ìsinmi, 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 fún mi ní ìsinmi. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Ogun kógun tí ọ̀tá fi ń pọ́n mi lójú.
Any battle the enemy is to
Olúwa, fún mi ní ìsinmi lórí ogun náà.
Give me rest over
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ogun kógun tí ọ̀tá fi ń pọ́n mi lójú. Olúwa, fún mi ní ìsinmi lórí rẹ̀, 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 fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbàdúrà eléyìí.
Pray this one.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ikú nínú oṣù keje yìí.
A messengers of death.
Olúwa, má jò jẹ́ṣẹ́ ikú yẹn délé mi.
Don't let them deliver to my
Fìtara sọ́ di àdúrà, orúkọ Jésù. Bàbá mi o, áńgẹ́lì tó ń jíṣẹ́ ikú nínú oṣù keje yìí. Olúwa, má jò jẹ́ délé mi, má jò jẹ́ délé mi. Ìwọ áńgẹ́lì tó ń jíṣẹ́ ikú nínú oṣù keje yìí, ò ní jẹ́ délé mi, ò ní jẹ́ délé mi, ò ní jẹ́ délé mi. Ẹ̀yin áńgẹ́lì tẹ̀ jíṣẹ́ ikú nínú oṣù keje yìí, ẹ ò ní jẹ́ délé mi. Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àìmọye àwọn táwọn gbọ́mọgbọ́mọ ti gbé lọ lórílẹ̀‐èdè yìí.
Many the ritualists are snatched.
Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let's pray again.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Ìwọ áńgẹ́lì ikú
You angel of death
tó ń jíṣẹ́ ikú òjijì nínú oṣù keje.
that deliver message of sudden death to this You will not know my home.
Ò ní yálé mi. Ò ní ya ọ̀dọ̀ àwọn ọmọ mi.
You will not know my children.
Ò ní ya ọ̀dọ̀ aya mi.
You will not know my wife.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ áńgẹ́lì ikú tó ń jíṣẹ́ ikú òjijì nínú oṣù keje yìí, ò ní yálé mi, ò ní ya ọ̀dọ̀ ọmọ mi, ò ní ya ọ̀dọ̀ aya mi. Ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbà á, ẹ sọ fún, ò ní yálé mi, ò ní yálé mi, ò ní yálé mi, ò ní yálé mi. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bá a ṣe ní áńgẹ́lì ikú náà la ní àwọn áńgẹ́lì tó ń jíṣẹ́ ire.
As we have angels of death,
Ẹ kígbe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus
Ẹ̀yin áńgẹ́lì Olúwa tí a rán láti jíṣẹ́ ire ní oṣù keje yìí.
Angels of the Lord have been sent to deliver good news in this Deliver it to my
Ẹ jíṣẹ́ ire yẹn délé mi. Ó yá, ó yá, ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin áńgẹ́lì tó ń jíṣẹ́ ire tí Olúwa rán láti jíṣẹ́ ire ní oṣù keje yìí, ẹ jẹ́ délé mi, ẹ jẹ́ délé mi, ẹ jẹ́ dọ́dọ̀ mi, ẹ jẹ́ dọ́dọ̀ aya mi. Ó yá, ó yá, ó yá, gbàdúrà yìí. Ẹ̀yin áńgẹ́lì tó ń jíṣẹ́ ire, ẹ jíṣẹ́ ire yẹn délé mi, ẹ jẹ́ dọ́dọ̀ àwọn ọmọ mi, ẹ jẹ́ dọ́dọ̀ mi. Gbọ́ Jésù Olúwa wa. Ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
We repeat that prayer.
Bíbélì sọ pé áńgẹ́lì yẹn bẹ Màríà wò.
Bible said the angel visited Mary.
Ó dẹ̀ jẹ́ṣẹ́ ire fún un.
And he delivered
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
I call Jesus.
Wà ní bàbá mi o.
My Father.
Áńgẹ́lì tí ìwọ Olúwa rán sínú oṣù keje
Angel the Lord has sent in this seventh month to deliver good news.
láti wá jẹ́ṣẹ́ ire. Olúwa, jẹ́ wọ́n jẹ délé mi.
Let him deliver.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, áńgẹ́lì Olúwa tó ń jíṣẹ́ ire tí ìwọ Olúwa rán láti jíṣẹ́ ire nínú oṣù keje yìí. Olúwa, jẹ́ ó jẹ délé mi, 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 jẹ́ ó jẹ délé mi. Gbọ́ Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Sing this prophetic
A ó fi re mi wá mi rí. A ó fi re mi wá mi rí o. Kóṣù yìí tó parí. A ó fi re mi wá mi rí. Kí ló sọ? A ó fi re mi wá mi rí. A ó fi re mi wá mi rí o. Kóṣù yìí tó parí. A ó fi re mi.
Parí. A ó fi re mi wá mi rí óyá óyá.
A ó fi re mi wá mi rí.
A ó fi re mi wá mi rí o. Oṣù yìí tó parí.
A ó fi re mi wá mi
A ó fi re mi wá mi rí. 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 Oṣù yìí tó parí. A ó fi re mi wá mi rí. Mo sọ ní orúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Bí àmín rẹ bá dún ní ìgbà mẹ́ta, kí oṣù keje ó tó parí, áńgẹ́lì tó ń jíṣẹ́ ire, ó máa jẹ́ délé rẹ̀.
If your amen can be threefold, if before the seventh month angels of good Àmín. Àmín. Àmín.
Yàtú àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let's pray that prayer again.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ire ní oṣù keje ẹ jẹ́ iṣẹ́ ire náà délé mi.
Angels of good in this seventh month. Deliver to my home.
Óyá óyá óyá, gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o, áńgẹ́lì tó ń jíṣẹ́ ire.
Angels that deliver good news.
Lóṣù keje, ẹ jẹ́ délé mi, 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 ẹ jẹ́ iṣẹ́ ire yẹn délé mi.
In this seventh Deliver to my home. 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 Deliver to my home.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Ẹ jẹ́ délé mi, ẹ jẹ́ délé mi, ẹ jẹ́ délé mi, ẹ jẹ́ délé mi.
Deliver to my home. Deliver to my home. Deliver to my home. Deliver to my home.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà wá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi lóṣù keje yìí.
I send you forth before the seventh month.
Ìkórìtà tí ìbànújẹ́ bá lọ dúró dè mí sí, Olúwa fi iná kọjá níbẹ̀.
That spot where sorrow is awaiting me. Lord, pass through them with the fire.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi ní oṣù keje yìí.
Lord, I my journey in this seventh month.
Ìkórìtà tí ìbànújẹ́ bá dúró dè mí sí, ẹ fi iná kọjá níbẹ̀, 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 fi iná kọjá níbẹ̀, fi iná kọjá níbẹ̀, fi iná kọjá níbẹ̀, fi iná kọjá níbẹ̀.
Where sorrow is awaiting me. Lord, pass through them with the fire. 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 Pass through them with the fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Tí Olúwa bá fi iná kọjá ní àwọn ìkóríta yẹn,
If the Lord passed through there with his fire,
ibi táwọn kan gbà tí wọ́n fara pa, ibi tí wọ́n gbà tí wọ́n sọ ẹ̀mí wọn nù, ìwà dẹ̀ gbabẹ̀ kọjá, kò ní sí wàhálà.
where people will pass and get wounded, where they pass and lost their life, you pass through there and nothing will happen.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once, my Father.
Bàbá mi o, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi lóṣù keje yìí.
I said, go before me this seventh month.
Níbi tí ìbànújẹ́ farapamọ́ sí dèmí, Olúwa fi iná kọjá níbẹ̀.
Where sorrow awaits me. Lord, pass through there with your fire.
Ariwo àdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi ní oṣù keje yìí.
Lord, I send you before my journey in this seventh month.
Ìkóríta tí ọ̀tá bá lọ dúró dé sí, Olúwa fi iná kọjá níbẹ̀, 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 fi iná kọjá níbẹ̀.
That spot, the enemy awaits me. Lord, pass through there with the fire. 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 Pass through there with the fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ.
Place your right hand on your head.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà á ní ìwọ àgọ́ ara mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní oṣù keje yìí, ò ní daṣẹ́ sílẹ̀.
You, my body. Hear the words of Lord. In this seventh month, you will not stop working.
Óyá óyá óyá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ àgọ́ ara mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní oṣù keje yìí, ò ní daṣẹ́ sílẹ̀, ò ní daṣẹ́ sílẹ̀, ò ní daṣẹ́ sílẹ̀.
My Father, you, my body, hear the word of the Lord. In this seventh month, you will not stop working. You will not stop working. You will not stop working.
Ìwọ àgọ́ ara mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní oṣù keje yìí, ò ní daṣẹ́ sílẹ̀, ò ní daṣẹ́ sílẹ̀.
You, my body, hear the word of the Lord. In the seventh month, you will not stop working. You will not stop working.
Óyá óyá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Hey, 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 hey.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Yà tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let's repeat that prayer.
Ìwọ àgọ́ ara mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú oṣù keje yìí, ò ní daṣẹ́ sílẹ̀.
You, my body, hear the word of the Lord. In this seventh month, you will not stop working.
Ó yá, sọ ní àdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ àgọ́ ara mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú Oṣù keje yìí, o ò ní daṣẹ́ sílẹ̀, o ò ní daṣẹ́ sílẹ̀, o ò ní daṣẹ́ sílẹ̀, o ò ní daṣẹ́ sílẹ̀.
My Father, you, my body, hear the word of the Lord.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus
Mo ti gbé ọwọ́ rẹ lé orí yẹn, wá wá tún gbà báyìí.
As you place hand on your head, you pray this way.
Wà ní èmi àti ìdílé mi nínú oṣù keje yìí, àìsàn tó já sí ikú, Olúwa má jẹ́ a bá wọn ṣe.
Me and my household in this seventh month, sickness that results Lord will refuse to
Oya, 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, àti èmi àti ìdílé mi nínú oṣù keje yìí, àìsàn tó já sí ikú, a ní bá wọn ṣe o, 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 a ní bá wọn ṣe o. Oya, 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 sọ́ di àdúrà. Ẹ gbàdúrà yẹn dáadáa. Ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bó ti gbé ọwọ́ rẹ lé orí, mo pàṣẹ bí ìránṣẹ́ Olúwa àti bí ìránṣẹ́ Olúwa tó rí àánú gbà.
I declare as a servant of God, as a servant of God who have obtained mercy,
Májẹ̀mú àánú náà ni mo fi gbàdúrà fún ọ.
I pray with that covenant of mercy.
Ní oṣù keje yìí, àgọ́ ara rẹ kò ní daṣẹ́ sílẹ̀.
In this seventh month, your body will not stop working.
Irú àmín wo ló ṣe yẹn? Mo ní àgọ́ ara rẹ kò ní daṣẹ́ sílẹ̀.
Body will not stop working.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè, ìwọ tó rí àmín méje ṣe, àìsàn tó já sí ikú, o ò ní bá wọn ṣe.
As the Lord liveth, and the Spirit exists. If you can say seven amen, sickness that results to
Àmín, àmín, àmín. Sọ pé ọfà dánilóró
Arrow of dissolution
tó ń fò káàkiri nínú oṣù keje yìí,
lying about in this seventh month, you will not meet me.
o ò ní bà mí, o ò ní bà àwọn ọmọ mi, o ò ní bà aya mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ọfà dánilóró tó ń fò káàkiri nínú oṣù keje yìí, o ò ní bà mí, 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 o ò ní bà àwọn ọmọ mi, o ò ní bà aya mi. Ó yá, ó yá, sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, o ò ní bà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé oṣù mi mà rèé, oṣù mi mà rèé o, oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá, oṣù mi mà rèé, oṣù mi mà rèé o, oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá, oṣù mi mà rèé, oṣù mi mà rèé o, oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá, óyá óyá.
Oṣù mi mà rèé o, oṣù tí wọ́n ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé, oṣù mi mà rèé o, oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé.
Óyá óyá.
Oṣù mi mà rèé o, oṣù tí wọ́n ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá.
Oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá. Tí màá ṣe àṣeyọrí.
Oṣù mi mà rèé o bàbá.
Oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o. Oṣù tí màá ṣe àṣeyọrí.
Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé o bàbá. Oṣù mi mà rèé o bàbá.
Oṣù mi mà rèé o bàbá.
Oṣù tí màá ṣe àṣeyọrí. Oṣù mi mà rèé o bàbá. A kọ nínú ọ̀rọ̀ Olúwa.
It is written in the word of the Lord.
Ó ní nípa ti iṣẹ́ ọwọ́ mi, ẹ pàṣẹ fún mi.
By the works of my hand, command me.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wàá ní mo sọ tẹ́lẹ̀, mo sì pa àṣẹ.
I prophesy and I declare.
Ìyanu tí mi ò fi ní gbàgbé oṣù keje yìí,
That miracle that will not make me to forget the seventh Lord, do it in my life.
Olúwa ṣe nínú ayé mi. Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I declare.
Ah, bàbá mi, ìyanu tí mi ò fi ní gbàgbé oṣù keje yìí, Olúwa ṣe fún mi.
My Father.
Olúwa ṣe, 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 Olúwa ṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé alágbára òkùnkùn.
Powerful evil one.
Sọ̀rọ̀ sókè. Tó múra láti gba omijé kíkorò lójú mi lóṣù yìí.
Preparing to cause me to weep for bitterness.
Wàá máa wá pariwo, Olúwa kọlù, kọlù, kọlù.
Lord, smite them, smite them, smite them.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn tó múra láti gba omijé kíkorò lójú mi lóṣù yìí.
Powerful evil one of darkness. Preparing to cause me to weep for bitterness.
Olúwa kọlù.
Lord, smite them.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn tó múra láti gba omijé kíkorò lójú mi nínú oṣù yìí. Olúwa kọlù, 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 sọ̀rọ̀, kọlù, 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 kọlù. Jésù Olúwa wa.
Jesus our Lord.
O máa tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí.
We'll repeat that prayer.
Ọmọkùnrin kan ló parí service year ẹ̀.
A young man finished the service year.
Bó dẹ̀ ṣe ṣe tán tó délé,
As he got home,
ó rí ẹ̀gbọ́n rẹ̀ kan tó bá wá iṣẹ́.
he saw one of them who seek for job for him.
Ó ṣe interview, ó dẹ̀ ṣe dáadáa.
He did interview and he passed.
Ọjọ́ Monday wọ́n ní kó wá bẹ̀rẹ̀.
On Monday was asked to resume.
Orí ọ̀kadà ló wà.
He was on the bike.
Mọ́tò kan dẹ̀ ń bá eré bọ̀.
A car was coming full force speed and smashed
Àfi gbà lójijì ó dẹ̀ pa ọmọ yẹn àti ọlọ́kadà.
He killed the young man and the bike man.
Sátánì dẹ̀ gba omijé kíkorò lójú obìnrin yẹn.
Satan caused them to weep for bitterness.
Olórí àkọ́bí ọmọ rẹ̀ sì nìyẹn.
He happens to be
Ẹni tó máa kọ́kọ́ lọ yunifásitì nínú ìdílé yẹn nìyẹn.
First person to go to university in that home.
Ẹ kígbe, alágbára òkùnkùn
Powerful evil one of darkness.
tó múra láti gba omijé kíkorò lójú mi lóṣù yìí.
Getting ready for me to weep for bitterness this month.
Olúwa kọlù.
Lord, smite them.
Tó bá dé ìkóríta yẹn, wàá máa pariwo, Olúwa kọlù, Olúwa kọlù.
When you get to you begin to shout.
Ó yá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn tó múra láti gba omijé kíkorò lójú mi nínú oṣù yìí. Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, ó yá, Olúwa kọlù, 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 Olúwa kọlù. Fún àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Yàgbá lẹ́ẹ̀kan sí.
Let's pray again.
Alágbára òkùnkùn nílé ìyá mi.
Powerful one of my father's house.
Alágbára òkùnkùn nílé bàbá mi.
Powerful one of my mother's house.
Tí ò rí mi mú ní oṣù kẹfà.
That did not hold on to me in the sixth month.
Tó wá dúró dè mí ní oṣù keje yìí.
That is waiting for me in this seventh month.
Bóun ó gba omijé lójú mi.
That will cause me to weep for bitterness.
Olúwa fìbínú kọlù.
Lord, smite them by your anger.
Ẹ kígbe, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn nílé ìyá mi, nílé bàbá mi, tí ò rí mi mú ní oṣù tó kọjá, tó tún wá múra láti kọlù mi nínú oṣù yìí. Olúwa kọlù, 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 Olúwa kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi.
I speak with the authority of God in my mouth.
Alágbára òkùnkùn tó ń ṣọ́ ọ láti mú ọ nínú oṣù yìí.
Powerful people who are waiting to smite you.
Alágbára òkùnkùn tó lóun ó gba omijé kíkorò lójú rẹ.
I say it will cause you to weep for bitterness.
Bó bá rí àmì ńlá méje ṣe.
If your amen can be seven.
Olúwa kọlù.
Lord, smite them.
Àmín, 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 àmín.
Amen.
Ó yá, pé Jésù lẹ́ẹ̀kan ní kíá.
Call Jesus, my Father.
Wà ní bàbá mi o. Kí ìpinnu ọ̀tá ó tó ṣẹlẹ̀ mi lórí nínú oṣù keje yìí.
Before the mandate of the enemy over my life this 7 months,
Olúwa fi iná àti àrá rẹ̀ tú wọn ká.
Lord, with your fire thunder scatter them.
Ẹ kígbe, ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Kí ìpinnu Ọ̀tá tó ṣẹlẹ̀ mi lórí nínú oṣù keje yìí, ó yá, iná àti àrá Olúwa, tú wọn ká, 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 tú wọn. Ó yá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Ó yá, bàbá, tú wọn ká, tú wọn ká. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Olúwa, kí ìpinnu ọ̀tá ó tó ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí lóṣù yìí.
The mandate of the enemy over my children in this
Iná àti àrá Olúwa o. Ó yá, lọ tú wọn ká. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, kí ìpinnu ọ̀tá kó tó ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí nínú oṣù keje yìí. Olúwa, fi iná àti àrá tú wọn ká. Olúwa, tú wọn ká, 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 tú wọn ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Mo pàṣẹ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Bí àmín rẹ bá sán bí àrá lẹ́ẹ̀kan nínú oṣù keje, gbogbo àwọn tó bá fọwọ́sowọ́pọ̀
If your amen can go like thunder in this seventh month, everyone that come together to put you in pain, to put your children in pain, Thus says the Lord of hosts.
báwọn ó jẹ ọ́ níyà, báwọn ó jẹ ọmọ rẹ níyà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Kí ìpinnu wọn tó ṣẹlẹ̀ ọ lórí, iná àti àrá Olúwa, ó yá, kó tú wọn ká bẹ́ẹ̀.
Before their mandate over your life, thunder and fire of the Lord.
Ó yá, múra báyìí.
Get set.
Wá fi gbogbo agbára rẹ kọ orin àsọtẹ́lẹ̀ yìí.
Pray with all your strength. Sing this prophetic song.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Àlà àlà.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là.
Ọ̀nà mi á là, Lóṣù keje.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là,
Ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Àlà àlà.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là.
Àlà.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là.
Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Kọ́ nígbà méjì sí i, ó yá.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là.
Àlà.
Ọ̀nà mi á là,
Ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Lẹ́ẹ̀kan sí ara.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là.
Àlà.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là,
Ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o.
ọ̀nà mi á là. Ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là.
Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o.
Ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là.
Ọ̀nà mi á là o. Ọ̀nà mi á là o. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ọ̀nà mi á là o. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Àdúrà mẹ́ta tó kù yìí, mo fẹ́ kó fi ìtara gbà á.
Pray these three prayer points with your strength.
Wà ní oṣù keje yìí, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ọ̀nà àṣeyọrí ó yá máa là fún mi.
This seventh month, whether the enemy likes or not, my pathway to Open.
Ó yá, sọ́ di àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, ní oṣù keje yìí, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ọ̀nà mi á là, ọ̀nà àṣeyọrí á là fún mi, ọ̀nà àṣeyọrí á là fún mi.
Father. In this seventh enemy likes or not, my way shall be open. Pathway shall be open. My pathway shall be open.
Ọ̀tá mi fẹ́, ọ̀tá mi kọ̀, ọ̀nà àṣeyọrí ó máa là fún mi, ó Máa là fún mi, ó máa là fún mi.
Whether the enemy likes or not, my pathway shall be open.
Ọ̀nà àṣeyọrí, ó máa là fún mi, ó máa là fún mi. Ó yá máa là, ó yá máa là. Ọ̀nà ìrànlọ́wọ́ máa là, máa là. Ọ̀nà tó o bá fẹ́ kó là, ó yá máa sọ fún Olúwa, máa sọ fún Olúwa. Ọ̀nà ìrànlọ́wọ́, ọ̀nà ìgbédìde, ọ̀nà oríire máa là. Ọ̀nà mi máa là, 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 ọ̀nà mi máa là. Jésù Olúwa wa. Tún sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa.
Prophesy in the name of the Lord.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Oh, Jesus.
Wà á ní bàbá mi o.
My Father.
Ní oṣù keje yìí, àtèmi àti ẹbí mi, a ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́ kankan nínú oṣù yìí.
In this seventh me and my
Ó yá gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, nínú oṣù yìí, àtèmi àti ẹbí mi, a ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́ kankan.
In this seventh
Ó yá, ó yá, ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Bẹ́ẹ̀ ni o. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàdúrà ẹyọ kan tó kù yìí kó o tó béèrè.
Before you ask, my help,
Sọ pé ire mi, ìyanu mi, ìrànlọ́wọ́ mi tó ṣẹ́kù sínú oṣù yìí, nínú oṣù keje yìí, Olúwa fi lé mi lọ́wọ́.
my wonder, my help, left in this month, in this seventh
Ó yá, ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ire mi, ìyanu mi, ìrànlọ́wọ́ mi tó wà nínú oṣù keje yìí, Olúwa fi lé mi lọ́wọ́, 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 fi lé mi lọ́wọ́.
My Father, my help,
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
Amen.
A ó wá ṣe ètò ìsọmọlórúkọ fún oṣù keje.
We will name this seventh month.
Ṣe bẹ́ẹ̀ ni pé o gbé ọmọ dání.
Act as if you are carrying a baby.
Oṣù keje ló gbé dání yẹn.
You are carrying the seventh month.
Wàá máa wá sọ tẹ́lẹ̀.
You begin to prophesy.
Ìwọ oṣù keje, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You seventh month. Hear the works of the Lord.
Oṣù ìsinmi mi ló máa jẹ́.
My month of rest you shall be.
Oṣù àánú mi ló máa jẹ́.
My month of mercy you shall be.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
My month of assistance you shall be.
Nínú oṣù yìí, mi ò ní sọkún.
In this month, I will not weep.
Nínú oṣù yìí, mi ò ní dààmú.
In this month, I will not trouble.
Mi ò ní gba lẹ́tà ọ̀fọ̀.
I will not receive evil letters.
Nínú oṣù yìí, ọmọ mi ò ní sọnù.
In this month, my children will not find In this I will not lose my job.
Nínú oṣù yìí, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ mi. Àìsàn ò ní ṣe mí.
Sickness will not do me.
Bọ́lọ́run bá ṣe fi ohùn sí ọ lẹ́nu. Ó yá gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, nínú oṣù keje yìí, mo sọ tẹ́lẹ̀, ìwọ oṣù keje, oṣù ìsinmi mi ló máa jẹ́, oṣù àánú mi ló máa jẹ́, oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́, oṣù tí màá ti rí àánú gbà, oṣù tí màá ti bá ojú rere pàdé.
Month of rest. Month of mercy.
Mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ, ní oṣù keje yìí, mi ò ní dààmú lórí ọmọ. Ní oṣù keje yìí, mi ò ní sọmọ nù, mi ò ní sọ aya nù. Ní oṣù keje yìí, ohun gbogbo tí n bá dáwọ́lé á máa yọrí sí rere. Oṣù keje, ó yá gbé ìbùkún mi jáde. Oṣù keje, gbé ìrànlọ́wọ́ mi jáde. Ìwọ oṣù keje, jẹ́ kí ọ̀nà ó là fún mi nínú rẹ. Ìwọ oṣù keje, ò ní gbàbọ̀dè tì mí. Ẹ sọ fún, ẹ sọ fún Olúwa, ẹ sọ fún Olúwa. Ní oṣù keje yìí, Olúwa yóò fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní oṣù keje yìí, mo máa rí àánú gbà. Ní oṣù keje yìí, ọ̀nà mi yóò là. Bẹ́ẹ̀ ló dẹ̀ sí máa rí o. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí bá ti ń gbàdúrà fún ọ, kó máa ṣe àmín.
Say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga fún oore ọ̀fẹ́ tá a tún ní láti wá síwájú rẹ láti fi ìrìn àjò oṣù keje lé ọ lọ́wọ́.
King of Kings, we exalt you for the privilege we receive to come before thee To tender our seventh month journey to your
Ọba àwọn ọba, torí pé ẹ ti gbóhùn wa, Olúwa, gba ọpẹ́ wa.
Lord of God, because you've heard our voice. Accept our thanks.
Olúwa, gba ọpẹ́ wa.
Accept our thanks.
Olúwa.
Gba ìyìn wa. Àkọ́ nínú ọ̀rọ̀ rẹ nínú ìwé Lẹ́fítíkù yẹn.
It is able in your the book of Leviticus.
Òun ni Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ní oṣù keje, ní ọjọ́ kìíní oṣù, ní kí ẹ̀yin ó ní ìsinmi.
The Lord told Moses that tell the children of Israel in the seventh month, on the first day of the month, thou shalt have rest.
Mo sọ̀rọ̀ ìsinmi sínú ilé rẹ.
I prophesied rest to your home.
Mo sọ̀rọ̀ ìsinmi sórí iṣẹ́ rẹ.
I prophesied peace to your job.
Gbogbo ogun tí ò jẹ́ kó o ní ìfọ̀kànbalẹ̀, gbogbo ogun tí ò jẹ́ kó o ní ìsinmi, tó bá rí àmì ṣe, irú ogun bẹ́ẹ̀, Olúwa gbá wọlẹ̀ ní oṣù keje yìí.
Battle that is not giving you rest. Every battle that is not giving you rest. If you can say amen. Such battle, In this seventh month, the Lord the Spirit dwells in your home.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ nínú ilé rẹ, ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́. Ó ti fi Olúwa ṣáájú oṣù keje yìí.
You ask the Lord to go before you.
Ibikíbi tí ogun bá dúró dè ọ́ sí lóṣù keje, Olúwa yóò fi iná kọjá níbẹ̀.
After with his fire.
Oṣù yìí, torí pé o ti fi lé Ọlọ́run lọ́wọ́, ìrìn àjò rẹ lóṣù yìí yóò jẹ́ ìrìn àjò àánú.
This month, because you're giving it to God. Your journey in this month shall be a month of mercy.
Sàmì dáadáa, yóò jẹ́ ìrìn àjò àánú. Ibi gbogbo tó o bá rìn sí, ó bá àánú pàdé, ó bá ojú rere pàdé.
Wherever you walk to, mercy.
Gbogbo ìpinnu ọ̀tá lórí rẹ, lórí àwọn ọmọ rẹ, Olúwa sọ di asán.
Every man of the enemy over your work, over your children. Lord,
Mo lólúwa sọ di asán. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tó ti sọ sínú oṣù yìí, Olúwa kó mú lọlé àṣẹ.
Every prophecy you prophesy in this month, I take the room of authority.
Àjọ gbàdúrà oṣù keje yìí ni.
We have prayed the seventh month together.
Àjọgbà ti oṣù kẹjọ ni. Àjọgbà ti kẹsàn ni. Àjọgbà ti kẹwàá ni. Àjọgbà ti kọkànlá ni. Àjọgbà ti oṣù kejìlá ni. Àjọ wọnú ọdún 2020 ni o. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín, àmín. Ká tó ṣe oore ọ̀fẹ́ gbọ́ ìfilọ̀ yìí.
Listen to the following announcement.
Ẹ má gbàgbé ìṣọ́ òru oní 21 days wa
Don't let us forget our 21 days vigil that is coming forth
tó máa bẹ̀rẹ̀. Ó máa bẹ̀rẹ̀ ní 1st of July.
1st of July
Á parí ní 21st of July.
to end 21st of July.
Aago 11 la ó máa bẹ̀rẹ̀ lálẹ́.
Exactly 11 Will start
A ó sì máa parí ẹ̀ ní aago 1 àbọ̀.
and end it 1:30.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí la gbọ́ ní tọdún tó kọjá.
Countless testimony we had in the past one.
Ìwọ náà ní àsopọ̀ pẹ̀lú ìpàdé.
Make sure you are connected to this meeting.
A ó fi sórí afẹ́fẹ́.
It will made life on
A ó sì ṣe ní gbangba nínú ìjọ.
and it will made life in the church.
Rí i pé ó darapọ̀ pẹ̀lú wa.
Make sure you be part of it.
Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé wa orí òkè olóṣù mẹ́ta mẹ́ta tí a máa ń ṣe.
Do not let forget our quarterly mountain program
Ó máa wáyé ní August 15, 16 and 17.
coming forth August 15, 16, and 17.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́.
Let's share the grace.
Má gbàgbé àdúrà oṣooṣù ìṣọ́ òru ọjọ́ 3 ni ló fi ṣe.
Do not forget. This month we'll do it for 3 days vigil. You shall have 3 days vigil with it.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé.
Amen. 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 Amen.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor For the reason you've received.
Fún ìyanu tó ti rí gbà. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yà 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 yà.